Àgbà kì í ṣòro bí èwe.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé, èmi náà mà tún ni. Èmi Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọkọ wa pè ìyàwó, ìyàwó ọ̀ wá pọkọ, ọ̀rẹ́ ẹ pera ń jọ kẹ́ jẹ́ ká jọ kọ́gbọ́n nínú abala ìtumọ̀ àlá yìí. Àlá ọ̀gọ̀ o, ẹni tó lálàá lọ́gọ̀. Àlá jẹ́ nǹkan tí Ọlọ́run ọba fi ń gáìdì wa, tí fi ń tọ́ wa sọ́nà. Látàrí láti pàṣẹ àlá, ègún ìdílé ìran tí wọ́n ti bí ni èèyàn á máa mọ̀ láti pàṣẹ àlá. Láti pàṣẹ àlá, tó o bá fẹ́ ṣe nǹkan tí nǹkan yẹn ọ̀bá ní í da, ó mọ̀ láti pàṣẹ àlá. Tí ọ̀rẹ́ bá ń gbàbọ̀dè fún ọ láti pàṣẹ àlá, Ọlọ́run ó máa túnú àṣírí rẹ̀ fún ọ. Bí ọkọ bá ń gbàbọ̀dè fún ìyàwó àti pàṣẹ àlá, àṣírí ó máa tú. Bí ìyàwó náà bá ń gbàbọ̀dè fún ọkọ, àṣírí ó máa tú. Àwọn ọmọ téèyàn bí, bí aburú bá fẹ́ ṣẹlẹ̀ sí wọn, òǹbí a máa rí láti pàṣẹ àlá. Àlá tọ́lọ́run fún ẹlòmíì kọ́ máa lá, àlá tiẹ̀ kì í ṣe mọ́hun lára, ṣùgbọ́n àlá tó ń bá lá síyàn bẹ́ẹ̀ ni ó rí. Mo làlá ti wá gọ̀. Àlá ògọ̀, ìwọ tọ́ lálàá lọ gọ̀, tọ́ lálàá tó mójútó, tálà burúkú fi ṣe mọ́ ọ la. Gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi, ìran Abú kò ní ṣẹlẹ̀ sínú ayé yín o. Etí yín ò sì ní gbọ́gbọ́kúbọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, 08032983298, 08032983298. Tó bá jẹ́ pé lórí Facebook ni, ẹ lọ search fún Life Spiritual Solution, 08032983298, tàbí Home Spiritual Solution, 08032983298. Ibo la fẹ́ kọjá sí lónìí? Ẹranko kan bẹ, oníwo TV kan ni, ṣùgbọ́n ní agbára abàmì tí fi sọ ẹni gíga dẹni ilẹ̀. Kódà kò sí egungun lára rẹ̀, kò sì sí ẹ̀jẹ̀ lára rẹ̀, ẹnìkan pàgbékẹ́jọ́ jáde lára rẹ̀ rí. O ò lè rí egun ẹyọ wóró kan ní ara ìgbín bó ṣe wá rí wọn. Ẹranko abàmì ni. Wá gbọ́ o, téèyàn bá fẹ́ ga láyé, ayé a máa fi ẹranko yìí fààyàn wálẹ̀. Téèyàn bá tún ti ga, tí ń sọ pé kò sírò òun, ẹranko yìí bó ṣe rí yìí, wọn a máa fi fààyàn wálẹ̀. Téèyàn bá sì jólógo tó ti fẹ́ nàgà débi ògo rẹ̀, ayé tún máa fi fa ìrìn àjò ẹni sẹ́yìn téèyàn ní tètè débi ògo èèyàn. Tí wọn bá jẹ́ni tó yẹ pé àfi tí ó bá jí lójúmọ́ kan ni ò ní tẹ́wọ́ gbowó, àlá yìí, ẹranko yìí, wọ́n máa tún fi lé ajé jìnnà síyàn, ẹni tí bá ti ń kawó tẹ́lẹ̀ tí wọ́n sì fi dẹ gbèsè sínú ayé rẹ̀. Tí a bá lá àlá yìí pé òun rí ìgbín wọn pọ̀ lọ rẹpẹtẹ, òun wá ń kó, òun kó, òun kó, òun kó, òun kó, òun kó.
Àláyé ọ̀dà ó ń tọ̀ wọ́n jẹ gbèsè tọ́pọ̀. Èèyàn jẹ kí ni mo pè é, yóò jẹ gbèsè tọ́pọ̀. Tí à ń bá wá láàlá yìí pé òun ń sa ìgbín, òun tún lọ́ọ́ rù dànù, òun ń sa ìgbín, òun tún lọ́ọ́ rí dànù, aláìdá. Aláìdá ṣe aláìdá. Tí aláì bá padà ṣe, ìwọ gan padà dunnú. Ṣọ́ǹgbọ́n mi, ibi tí ọ̀tá ti lérò yìí pé òun dènà dè ọ́, ipò ọ̀jẹ̀ gbèsè tàbí fàsẹ́yìn ọba ọ, ìtìjú ńlá ó sì dé bá ń bẹ̀ torí pé àgbéga ó padà ṣẹlẹ̀ sí ọ. Àgbéga orí ọ̀tún yóò padà ṣẹlẹ̀ sí ọ. Ṣùgbọ́n ọ̀tá ó ti dúró tí ó ti máa yọ̀ yìí pé èròǹgbà òun ṣẹ, ṣùgbọ́n Ọlọ́run yóò dojú tọ̀tá rẹ̀. Ó gbé nǹkan ńláńlá ṣe. Wàá gbọ́ o. Tí a bá ń sa ìgbín tó ti kú lójú oorun, ìgbín tó ti kú èèyàn ń sà lójú oorun. Gbogbo aburú tí ọ̀tá bá nà wá kò ní dé ọ̀dọ̀ rẹ̀. Àláyé náà ìṣẹ́gun ni. Ṣùgbọ́n o, ẹni tí ń lárú àláyé o, kọ́ lọ sí bàkìnà wọ̀. Kí ni ń jẹ́ bàkìnà wọ̀? Kọ́ lọ sọ ara rẹ̀ dáadáa. Kọ́ má sọ pé ọ̀sẹ́lẹ́gbẹ́ òun mọ́, kọ́ má torí pọ́lọ́hún ti ṣẹ́gun fóun, kọ́ máa lọ tẹ́jú àwọn èèyàn mọ́lẹ̀. Tọ́ ọ bá tẹ́jú èèyàn mọ́lẹ̀, èèyàn padà tẹ̀lẹ̀ mọ́lẹ̀, èèyàn padà tójú lẹ̀ mọ́lẹ̀ ni o. Tí èèyàn bá ń jẹ ìgbín lójú oorun, kì í ṣàlá tó dáa, kì í ṣe àlá tó dáa. Nǹkan ò ní dùn fún èèyàn. Bí èèyàn bá ń wá láàánú gbà yẹn kò ní rí. Gbogbo nǹkan wàá sùn yàn. Yóò wá dàbí ẹ pé àbọ́lọ́hùn àbí èpọ́lọ́hùn ọ̀fẹ́ràn ẹni ni. Àláyé ọ̀wá le tó bẹ́ẹ̀. Bó ṣe burú tó yìí, àláyé ọ̀yọ̀lẹ̀ púpọ̀. Sọmọ solution rẹ̀ ọmọ ń kọ. Tó bá jẹ́ pé àláyé bá ń wá fún yàn ní gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà, lọ ra odidi ìgbín kan, ìgbín ìlákọ̀ọ́lá lọ́ra. Ọ wá gbé omi garawa ńlá kan ó gbé kalẹ̀. Ju ìgbín yìí sínú rẹ̀. Ọ wá wa iyọ̀, di iyọ̀ sọ́nà mẹ́sàn-án. Tó bá ti dì í, ó dì sínú náílọ́ọ̀nù lọ́nà mẹ́sàn-án. Ó dì sínú ọ̀rá lọ́nà mẹ́sàn-án. Ó máa wá tú iyọ̀ yìí, ó máa tú dà sínú omi yìí. O ti dì í tẹ́lẹ̀ o, ṣùgbọ́n fúnra ara rẹ̀ ó máa wá tú, ó máa dà sí, ó máa tú, ó máa dà sí, ó máa tú, ó wá fi nǹkan kan bò ó. Bò ó mọ́lẹ̀ síta gbangba dijọ́ kejì. Tó bá di ọjọ́ kejì, ìgbín yìí ó ti kú o. Ó wá mu omi yẹn, lọ́ọ́ fi omi yẹn wẹ̀. Aburú ọ̀tá ó dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Gbogbo èrò tọ́ta bá gbà lórí gbogbo wa, òfo ni wọ́n máa já sí. Èèyàn 10 lè lò ó, èèyàn 12 lè lò ó, èèyàn 13 lè lò ó. Omi yìí yìí ti ń ṣiṣẹ́ fún máa pọ̀. Tá a bá fi fọ ibi tí a ti ń ta ọjà, tí ọ̀tá bá gbé aburú wọlé, kò sì ní ṣiṣẹ́. Aburú tí ọ̀tá bá gbé wá kò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Kò sẹ́ni tí ó lè fi wẹ̀. Àṣírí ayé leléyìí. Ẹ ń béèrè lọ́wọ́ mi pé bóun láti ṣègbín yẹn, àní jẹ́ aṣọ nù. Ìgbín kì í fàkọ́ pàdé olóore. Gbogbo ibi tọ́ta gbogbo yín bá dojúkọ láyé kò ní pàdé aláàánú. Òjò kì í rọ̀ kọ́tà sí ilẹ̀ gẹ́gẹ́ bí àdúrà mi. Gbogbo bí ẹ bá wà lójú oorun, orí rẹ̀ ọ̀wà orí. Bí ọba wà lójú oorun, Ọlọ́run yóò forí ẹnì kọ̀ọ̀kan wá rí.
Orí ọwọ́ Ọlọ́run kọjá apá àrètí kọ́. Ọlọ́run lè gbọ̀nà burú yọ débi pé olóore rẹ ò ní pé kọ́ rẹ tí ò fi wọ orí. Gbogbo bí kálukú yín bá wà láti wákàtí ọwọ́ yìí lọ, olóore kálukú ọ̀ máa wá rí. Bẹ́ẹ̀ ni bóṣó bára ayọ̀ yìí tu ní bàjẹ́ bára ayọ̀ yìí tu, gbogbo bí ayé bá dé ìmọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní tú báyìí. A kì í bá wa mọ̀ mẹ́sẹ̀gì yìí dọ́dọ̀ rẹ̀ má dé mọ́lé, ìwọ náà sí ààrẹ fáwọn èèyàn. Ẹ bá nídìí bẹ lọ́hùn lórí ọ̀rọ̀ ara yín, bẹ́ẹ̀ lórí iṣẹ́ ni àbí òun yóò wù ní. Tá a bá ní mọ̀ nípa rẹ̀ kàn sí wa, àá sì dá yín lóhùn. Àmọ́ àní fowó wa ṣiṣẹ́ fún yín o. Àní fowó wa ṣiṣẹ́ fún yín o. Ọlọ́run yóò gbàdúrà wa o. Ara àánú gbà o. Ọ̀rọ̀ ayé wo ní dojúrò 08032983298. Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, òun ní kí gbogbo wa o. Ire ire kàbìtì.